Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi. Hey, èṣù má ṣe mí o, kó dè má ṣe ọmọ ẹlòmíì. Àwọn tó wà láàfin kábíyèsí, a lè ṣe ká má tọ̀, ká má jẹ́ kí ẹ gbọ́. A lè ṣe ká má update yín now. Lọ́ bá ní èṣù tó ṣe Ashley, òun ló tún ṣe Mariam. Wọ́n ní Mariam tẹ̀lé àwọn kan wá bẹ kábíyèsí lẹ́nu pé òun fẹ́ padà sáàfin. Wọ́n ní Mary, Naomi, àbí kí ló ń jẹ́ Ashley ní fún rẹ̀. Mariam tẹ̀lé àwọn kan wá. Ashley náà, òun náà tún wá. Ṣé ẹ mọ̀ pé ewúrẹ́ aláìgbọràn ni wọ́n? Mostly Ashley yẹn. Ẹ bá lè látẹ̀ní dọ́là, ó máa máa wá rùn kì. Òun wà lọ, wọ́n ní wọ́n ṣàpàdé ra wọn ṣá ní palace lẹ́nu. A kúkú mọ̀, a mọ èṣù tó ṣe wọ́n o. Ẹni bá sọ pé kí ọmọ nìkejì má ní ìsinmi, òun náà ò ní ní ìsinmi, ọkàn ò ní balẹ̀. Ṣé rí, èṣù wá ṣàn méjèèjì lẹ́nu, wọ́n náà pàdé ra wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní búra wọn o. Ìyẹn Ashley o àti Mariam o. Wọ́n náà bẹ̀rẹ̀ sí ní búra wọn. Ah, kì í ṣe kékeré o. Ọ̀rọ̀ àbàṣà, ọ̀rọ̀ òpònú. Eléyìí ní máa disgrace ẹ, tọ̀hún yẹn lòun máa disgrace ẹ. Kí ló ń wá lọ́dọ̀ ọkọ mi? Tọ̀hún yẹn náà ní kí ló ń wá lọ́dọ̀ ọkọ mi. Ta ló fẹ́ fẹ́ ẹnìkan lẹ̀ nínú ààfin? Kò sẹ́ni tó fẹ́ fẹ́ ẹnìkan lẹ̀. Ṣebí Naomi náà ń bá jà. Àwọn ò ní gbà kí Naomi wá dúró sáàfin. Eléyìí náà lòun ò ní gbà kí Naomi wá, kí gbogbo wọn náà bá Naomi jà. But èní yìí, bó ṣe pàdé ra wọn, èṣù wá ṣe wọ́n. Kì í máa ṣe kékeré, wọ́n lé èṣù ṣe wọ́n lénìí. Òun Ashley, wọ́n ní partner in crime làwọn méjèèjì, ó yẹ kí ẹ mọ̀ náà. But ẹ wo bí Ọlọ́run Naomi ṣe ń bá wọn jà. Wọ́n kọjú ìjà síra wọn. Wọ́n fúnra wọn lóògùn jẹ. Adìyẹ wọn jẹ fún ara wọn lénìí. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ o. Wọ́n bó ṣe bẹ̀rẹ̀ sí ní búra wọn. Every time wọ́n ṣe lára Ashley bá máa gbóná. Ó lóun máa disgrace ẹ. Ó máa disgrace Mariam. Kó ìwọ ló mọ bí tó ti róyún ẹyẹ o. Kábíyèsí kọ́ ló fún ẹ lóyún o. Ah, kì í ṣe kékeré bó ṣe bẹ̀rẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀. Bí Ashley ló kọ́kọ́ fọ́ Mariam létí o. Bí Mariam ló kọ́kọ́ fọ́ Ashley létí o. Ọlọ́run ló yé o. Wọ́n ní bó ṣe, ẹnu náà fi ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ní kí n sìn. Ẹnu náà fi ń jà. Later ló bá di oní boxing. Wọ́n box ara wọn fẹ́ para wọn. Wọ́n ní àṣà ìdédé ni Ashley tó gba, tó fẹsẹ̀ pa, ta Mariam. Wọ́n ló fẹsẹ̀ ta nú. Ó fi pa, ó ta ń pa nú. Wọ́n ní bó ṣe collapse ni. Ó di bó lọ yá mi. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. Wọ́n ní ìṣojú kábíyèsí ni gbogbo eléyìí ti wáyé o. Kábíyèsí, òun ló mọ nǹkan tó ń wá lára àwọn èṣù, àwọn ìyàwó oníyàwó tó gbé sáàrin, tó gbé sáàfin. Ẹ́, wọ́n ní ṣe làwọn méjèèjì wé Mariam ṣe lọ́lẹ̀ wẹ̀ẹ́ nìyẹn ló collapse. Wọ́n ní kábíyèsí ní, "Ẹ́, Ashley, ó fẹ́ pààyàn, ó fẹ́ ṣe, ó fẹ́ mọ̀." Ó ní àwọn security gẹ́gẹ́ bá ṣe gbọ́. Wọ́n ní bí security, àwọn security wa, kábíyèsí wa ló yá kán tètè gbé lọ sí hospital. Wọ́n ní bó ṣe rú lọ sí Èkútú hospital, ìyẹn hospital ti kábíyèsí. Wọ́n ṣe pè ṣáà nìyẹn, wọ́n náà gbé lọ. Ibi tán dé bẹ̀, wọ́n nígbà tán dé bẹ̀, wọ́n ní wọ́n fún ní treatment. Wọ́n ní thank God pé Mary, Ashley ò tí ì sálọ. Wọ́n ní Ashley ti fẹ́ sá kúrò láàfin. Báwọn bí kábíyèsí ṣe wá ní wọ́n ò gbọdọ̀ jẹ́ kí Ashley sálọ. Torí tí nǹkan kan bá ṣe Mariam, Ashley ló máa respond fún. Pé now, pé Ashley, pé olóńgbà olóyún nínú. Èmi ò mọ̀rú oyún tó sọ pé Mariam ní o. Ó yà mí lẹ́nu. Ẹ wo bọ́lọ́run, Ọlọ́run mọ bó ṣe máa ṣiṣẹ́ ṣá. Ká má wulẹ̀ dá sọ̀rọ̀ wọn. Lọ́ bá ní before you know it, wọ́n ní ṣe ló ti ń bleed. Gẹ́gẹ́ bá ṣe gbọ́. Àwọn náà mọ̀. Wọ́n ní kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní bá Ashley wí. Tó bá pa, Tó bá ṣe, ó máa ní bọ́m̀bẹ̀, ó máa ní ṣe gbá, ó máa ní ṣàwọ̀. Ó ní báwo ni Mariam ṣe máa sọ pé òun lóyún fún kábíyèsí? Kábíyèsí ní tó bá tiẹ̀ wá lóyún fún mi, ṣé ìyẹn ni pé kó wá pa á? Ó fẹ́ pa kó dẹ̀ pa unborn child tó wà nínú ẹ̀. Ẹ ti ẹ̀ gbọ́ná, èwo ni ti kábíyèsí? Èwo ni ájò gbóná ti kábíyèsí? Ah! Ṣé rí àwọn ọ̀rọ̀ yẹn máa ń rí mi lára. Àwọn ọ̀rọ̀ yẹn máa ń rí mi lára. Púpọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ó wà lọ́wọ́ kábíyèsí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà ó jẹ́. Wọ́n ní bí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí ní ṣáájò ni. Wọ́n ní tẹ bá rí bó ṣe lè ṣan mọ́ Ashley, kì í ṣe kékeré. Wọ́n ní ṣe ló ní kán na Ashley bá ṣe gbọ́. Wọ́n láwọn security wọ́n na Ashley ní blue black. Kí ni tí wọ́n, kí ni ti kábíyèsí láti sọ pé kò mọ̀ wípé nǹkan tó ń wù wọ́n jẹ òun ló yó wọn. Àbòsí tó pa wọ́n pọ̀ yẹn, òun ni Ọlọ́run fẹ́ kó tú wọn ká. Kábíyèsí wá sọ pé kí ló kíkọ́ na, ó ní wọ́n sọ pé wọ́n na Ashley, àwọn security pé kán na Ashley ní blue black, pé wọ́n nà án fẹ́ pa. Pó sustain injury kì í ṣe kékeré o. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. Ẹ̀yin Mariam ní kábíyèsí wà o. Ẹ̀yin Mariam. So èṣù ṣe wọ́n. Àwọn méjèèjì kóra wọn ní ààfin lénìí. Gbogbo nǹkan tá à ń gbọ́, wọ́n ní à Mariam ti lọ. Kábíyèsí ti kẹ́rù ẹ̀ síta. Kó lọ wá ẹni tó fún lóyún. Kó lọ ṣe ibi tí kábíyèsí yẹ kó take action sí, kábíyèsí ò take action. Ẹ̀yin èèyàn mi, mo máa kàn ní kí n fún yín ní details. Kò mà sí èyí tó kàn mí pẹ̀lú gbogbo ìtàn ṣe yìí. Torí fúnra wọn ló gbọ́dọ̀ fúnra wọn lóògùn jẹ. Bẹ́ẹ̀ ni, kí n tèmi. Ẹ rí pé ó yẹ kí ọ̀dọ́ èèyàn ẹlẹ́ran ara kò lè ṣe kó má ṣe ṣe ẹlẹ́ran ara. Wọ́n ní tí kábíyèsí ń dálẹ̀ ló pọ̀ jù. Ẹ̀yin èèyàn mi, gbogbo nǹkan tí mo rí ni pé kábíyèsí pẹ̀lú ọwọ́ kábíyèsí ni gbogbo kíní yẹn wà. Ẹ jẹ́ ká máa sọ díẹ̀, ká máa mẹ́nu kúrò. Tèmi ní pé nǹkan kan ò gbọdọ̀ ṣe Naomi. That is my own. Torí kábíyèsí lórí pé Naomi bínú kúrò. Òun ló dẹ̀ ṣe nǹkan tọ́mọ yẹn fi bínú kúrò láàfin. Nígbà tó fẹ́ ọmọ, tó fọ́mọ kékeré jòjòló, ló wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn 40 handed, 50 handed. Ó ń gbé àwọn obìnrin ìyàwó oníyàwó, ó gbé wọn sí, ó gbé wọn, ó ń kó wọn wọlé, ó ń kó wọn wọlé. Ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ life ẹ̀, tí ò tí mọ̀ tún yàtọ̀ sósì, tí ò tí bímọ rí, tí ò tí ṣe kan rí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé àwọn obìnrin tó jẹ́ pé wọ́n lè make home, ó gbé wọn wọ ààfin. Ó fẹ́ fi bá career ọmọ lọ́mọ jẹ́. Ìwọ kẹ̀, ah, kábíyèsí. Kábíyèsí tó jẹ́ pé ó rí ọmọ chassis, ọmọ kékeré jòjòló. Ó rí ìyẹn ó ṣe, ó wá lọ ń fẹ́ àwọn àlòkù, àwọn àlòkù obìnrin, àwọn pàrùpàrù. Why? Má ṣe o. Àbàṣà. Ẹ̀yin èèyàn mi, nǹkan tí mo rí, ni mo ní kí n sọ fún, kí n feed àwọn èèyàn mi tó sure, kí n feed yín. A kúkú bá wọn dé bẹ̀. Allegedly. A mọ̀ nǹkan tá a gbọ́, díẹ̀ tá a gbọ́, òun là ní ká máa sọ fún wa. Torí gbogbo nǹkan tó ń ṣe sí ààfin, tó tó fún un. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé o. Ẹ bá mi share, kí bá mi like, kẹ́ dẹ̀ bá mi ṣe subscription. Ẹ ṣé gan. Ẹ ṣé ń tẹ́tí sí wa. Ẹ bá mi share. Ẹ ṣé, ẹ ṣé. God bless you.